Ẹ kì í ṣe rédíò asọ̀rọ̀mágbèsì. Ẹ kí wa, ẹ káalẹ́, kẹ́dẹ̀ sí mic yín, kẹ́ bá wa sọ̀rọ̀. Kò ń ṣe pé kẹ́kàn máa sọ̀rọ̀, ẹ̀ ń ṣe rédíò. Ẹ lè ṣí mic yín, àfà.
Mo ti sí mic mi.
Ẹ jẹ́ kọ́kàn yín tó wà lókè, ẹ jẹ́ kó wálẹ̀ ṣẹ. Ẹ má ní hypertension, ẹ ní sùúrù.
Ọkàn mi ò sí lókè. Ilẹ̀ lọ́kàn mi wà. Gbogbo àwa mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, group lẹ dìjọ. Pẹ̀lú ògo Ọlọ́run Ọwọ́ fẹ́ bá dàrú báyìí.
So àfà, ẹ ní sùúrù. Àfà, àfà. Ẹ ló ẹ ní sùúrù, ẹ àti gbọ́ nǹkan tẹ́ sọ. Àfà, ẹ ló àfà.
Ẹ wá mú Alukuran, ẹ wá ń tu ní tukutu, ẹ wá jókòó sí Amẹ́ríkà, ẹ ń da Nàìjíríà rú.
Àfà. Àfà.
Ṣé ẹ̀yin ò ṣe wá sí Nàìjíríà? Ẹ mọ̀ bọ́ wá Nàìjíríà lákà.
Gbogbo ilé, ẹ máa mú tìmọ̀ gbogbo ilé, ó yẹ gbogbo ilé ti mọ̀ pé àtijẹ àti mu náà ni àfà ń já sí.
Kìí ṣe àjẹ, kìí ṣe àtijẹ àti mu kankan.
Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀, àfà.
Ẹ wà l'Amẹ́ríkà, ẹ ń da Nàìjíríà láàmú.
Ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, àfà.
Islam Islam ti wà nílẹ̀ Yorùbá tí ò sí wàhálà.
Àfà.
Christianity wà, Ifá wà, everything wà, kò sí anybody tí ń bára wọn jà.
Àfà, àfà.
A ní Ifá ní family wa, a ní Christianity family wa. Kí ni ẹ wá jókòó sílẹ̀ rẹ
Bọ̀ àfà, ẹ ní sùúrù. Tó bá yá, wọ́n máa ní wọn fún yín láàyè kẹ́ sọ̀rọ̀. Ẹ ní sùúrù, àfà, àṣàbà yín jà. Ẹ ṣí mic yín, ẹ sọ ẹ̀dùn ọkàn yín, kí lẹ fẹ́, àfà? Ẹ bá sọ kí lẹ fẹ́ ká ṣe?
Nǹkan tẹ́mi fẹ́ fún yín, Àwọn alukurani tẹ́ ń tú ní tukutu yẹn, irọ́ ni.
Ó yá.
Ẹ mọ̀ tú alukurani tó ṣe wà tó ṣe kọ alukurani yẹn.
Àfà, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká ṣe báyìí, àfà, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká gbé Kùránì kan sínsìn, kẹ́ wá tú fún wa. Nǹkan táwọn máa ń ṣe nìyẹn. Bá ṣe pé Ẹ ní sùúrù, àfà.
Irọ́ ni. Irọ́ ni gbogbo àwọn Quran translation yẹn tẹ́ ń tú ṣe bí.
No, mo ti gbọ́.
Gbogbo àwọn ẹ̀sẹ̀ ń tú ìtukùtù lẹ́ ń tú náà, ìtukùtù lẹ́ ń tú.
Ẹ mo ti gbọ́. Ẹ̀wọ̀n ms, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí Quran 489 yẹn.
Ìtukùtù lẹ́ ń tú jàre, ẹ lọ, ìtukùtù lẹ́ ń tú.
Ẹ tú ẹyọ kan fún wa, àfa, ká tiẹ̀ fi mọ̀ pàfà gidi ní lóòótọ́.
Ìtukùtù alukurani lẹ́ ń tú jàre.
So ms, ẹ gbé Quran 489 yẹn jáde, jẹ́ kó bá wa tú.
Ok.
So ẹ ṣé, àfa, ẹ ní sùúrù pẹ̀lú wa, àbá yín jà. Tẹ bá tú eléyìí fún wa ń sìn, tẹ bá tú tó bá yàtọ̀ sí ìta wa ń tú, a máa ní kẹ́ má bínú. Ṣẹ gbọ́? Ẹ ṣé.
Ẹ jókòó sí Amẹ́ríkà, ẹ ń sọ pé ẹ ń tú alukurani, ẹ wálé wá mọ́ tú fún wa náà. Ẹ fẹ́ dà wá, ẹ fẹ́ dógun kalẹ̀ ní ọ̀dọ̀ wa bíbí ni. Ẹ jókòó sí Amẹ́ríkà mẹ́rin, ẹ fẹ́ dógun kalẹ̀ ni.
Ẹ̀hún, àfa, ẹ ní sùúrù. Ẹ kọ́kọ́ tú ná, ẹ tú ná, ẹ ní sùúrù. Tẹ bá ti tú, a máa ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀. Ẹ kọ́kọ́ tú Kùránì fún wa náà. So Àkànbí jókòó sí Amẹ́ríkà, Àkànbí wa ń da àwọn àfa láàmú Nàìjíríà. Ah, Àkànbí bàbá bàbá kò dá ms ìyálájé ìwé ìrìnnà. Ah, ẹ wà l'Amẹ́ríkà, ẹ wá ń nà àwọn àfa lẹ́gbàá ńlé. Ah, ms ẹ bá wọn gbé sí.
Ẹ fẹ́ da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú lásán ni.
Ẹ ní sùúrù.
Islam ti dúró, Islam ti dúró, kò sẹ́ni kankan.
Ẹ ní sùúrù.
Islam ti dúró, ti wà. Kò sẹ́ni tó lè takò Islam.
Ẹni tẹ́ bá ti mọ̀ pé ó ti dúró, ẹ ní sùúrù, àfa.
Ẹ̀yin àti Christianity, ẹ wá jọ lè dá àpòpọ̀, ẹ jọ lè dá àpòpọ̀ fún Al-Qur'an, fún Islam.
Na
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà Christianity náà mọ̀ láì Islam lẹ́yìn ẹ jọ lè dá àpòpọ̀ papọ̀ mọ́ra wọn.
Na collabo. Àfa, ẹ wo bí
Ẹ wá sọ pé kíní ẹ wá ń tutù kùtù.
Àfa, gbogbo ilé, ẹjọ́, ẹ jẹ́ tí àfa bá ti ń sọ̀rọ̀, ká fún wọn láyè kó lè tẹ̀ra wọn lọ́rùn. So àfa, báyìí sìn, ẹ bá wa ka Kùránì tí a gbé síbí báyìí. Ṣẹ gbọ́? Ẹ ṣí mic yín, ẹ ṣí, àfa, ẹ bá wa kà, tẹ bá wa tú bó bá ṣe yé yín sí Kùránì tí a gbé síbí báyìí. So tẹ tó ṣí mic yín, ètò tá a fẹ́ ṣe lénìí, a fẹ́ sọ̀rọ̀ lórí kí ni ṣẹ̀ríà sọ, báwo ni ṣẹ̀ríà ṣe ń ṣiṣẹ́, ṣé nǹkan tó da láwùjọ àwọn ọmọ Yorùbá ni àbí nǹkan tí ò da?
Nǹkan tó dá láwùjọ àwa Yorùbá.
Ẹ ní sùúrù, àfa náà.
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ẹ ní sùúrù náà, ẹ lọ kírun. Ṣé òfin ṣẹ̀ríà ṣó da láwùjọ àwọn ọmọ Yorùbá àbí kò da? Ètò tá a fẹ́ ṣe lénìí nìyẹn. Àwa máa ka gbogbo nǹkan tó rọ̀ mọ́ òfin ṣẹ̀ríà. Tí gbogbo ọmọ Yorùbá bá wá fẹ́ kọ́ wá lọ gbà, tí wọn bá fẹ́ kọ́ kọ̀. So àfa, ẹ ṣí mic yín, kẹ́ ka Kùránì fún wa. Ẹ ṣé.
Mo dúró, ẹ jẹ́ kí mi ó sọ̀rọ̀. Tẹ́ máa ní ká máa lo sẹ̀ríà ní Nàìjíríà yìí, Nàìjíríà yìí máa dáa.
Àfa, Àfa, ẹ ní sùúrù, ẹ fi ìyẹn, ẹ ka Kùránì ni.
Sẹ̀ríà ní Nàìjíríà yẹn máa wà ókè.
Àfa, ẹ ka Kùránì la pè yín wá síbí wa, ẹ fi ìyẹn lẹ́nu.
Ẹ wá sọ pé kí ni, ẹ jẹ́ ká máa lo sẹ̀ríà náà. Ṣé àwọn president wa, àwọn gómìnà wa ń lo sẹ̀ríà ni? Wọ́n lo sẹ̀ríà ni.
Àfa, ẹ ka Kùránì yìí.
Ẹ wo àwọn country tó ti ń lo, ẹ wo Islam country náà.
Àfa, ẹ gbójú sókè, ẹ ka Kùránì tá a gbé síta yìí, ẹ kà, gbogbo èèyàn fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe máa tún ṣẹ́ gbọ́.
Morocco yẹn, òun ni ibẹ̀ ní best university wà ní gbogbo Áfíríkà ní Morocco.
Ẹ kì í ṣe rédíò, àfa, ẹ gbọ́ wa, ẹ ka Kùránì tá a gbé síta fún yín.
Gbogbo ọ̀rọ̀ tẹ̀sán lọ́la yẹn, irọ́ lè ń sọ náà, irọ́ ni náà.
Ẹ̀yin ẹ ka Kùránì yìí.
Jáde, ẹ jáde síta wa.
Mufti, ẹ fi àfa yìí lẹ̀.
Ok.
Àfa Azeez, àfa Azeez.
Mò ń gbọ́.
Tẹsẹ̀ mú Colorado tán ni.
Ìwọ ló mú Coronado náà, àkànbíọ́lá, ìwọ tó ti sọ bàbá rẹ, tó ti kọ bàbá rẹ lọ́mọ, tí ìwọ lọ sọ pé kíní, ìwọ tó ti dínà bàbá rẹ.
Kí ló kọ́ ẹgbẹ́ tí bàbá ẹ̀ ní? Kí ló kọ́ ẹgbẹ́ tí bàbá ẹ̀ ní?
Ó ti
Tí bàbá ẹ filẹ̀, ẹ má mutu ẹ òkè ó ní kọ́.
Mo gbolé tá bá tẹ́ àfa ìlọrun sí, tá bá ní kó ka Kùránì yìí sìn, kò ní lè tú Kùránì yìí sìn. Irú àwọn bá ìjà ló máa ń jà. Àfa àtẹ́ bá ti dé, ẹ wá ka Kùránì yìí kẹ́ tú fún wa, nǹkan tá a fẹ́ látọ̀dọ̀ yín nìyí. So ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, ètò ìní kò yí padà, a máa sọ̀rọ̀ nípa òfin ṣẹ̀ríà, kí ló mú wá, gbogbo ẹ̀ nǹkan tá a ṣàbẹ̀ ṣe lé nìyẹn nípa ṣẹ̀ríà, àdèmàkà gbogbo nǹkan tó rọ̀ mọ́. So ẹni tó bá yìí fẹ́ sọ̀rọ̀ náà lè gbóhùn sókè tí.
Èmi fẹ́ kó dé padà ní kó bọ̀lọ̀ ka Quran yìí, tí ò bá di ka Quran yìí, ó ti bọ́lẹ̀.
Ah, ó dàpọ̀ já ni o.
Pé ó ní kọ́ àáfàá sísì ẹ mọ bọ̀ wá, àwa ń gbádùn yín, àwa fẹ́ yín, ẹ̀yin lẹ fẹ́ wà. Ẹ wá gbẹnu sí máìkì, wọ́n fẹ́ mọ sọkún torí Mọ̀ọ́mọ́dú. Mọ̀ọ́mọ́dú ọ fámìlì lè yé àbí lè bàbá ẹ̀, àbó jẹ́ ìran ẹ̀ sídìí ilé ìyá àbí ilé bàbá ló ti bẹ tán, ẹ̀yin ọmọ ẹrú. Àṣìṣì mọ bọ̀ wá sókè o, wá ka Quran.
Wọn tán ẹbí ilé ìgbẹ́ wọn ló ti bá wọn tán, ó ń kó fún wọn látẹ̀yìn lálálẹ́ ni. Habibu Muhammadu abájọ tí Ajánibélò náà máa ń sọ bẹ́ẹ̀ bí mọ̀ pé wọ́n jọ ń kó fúnra wọn ni wọn àti Muhammadu.
Àwọn Islam wọn wá rí ibi gọ sí mọ́ báyìí sìn, ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò, ojú ọdẹ dá.
Ta ló já Adeleke? Adeleke ló mọ̀ bá ṣí Kùránì o. Adeleke, tẹ́ bá wà ń bẹ̀, ẹ send request kí ms gbé yín wá sókè.
Ẹ jẹ́ kí mi máa lọ sísàlẹ̀, mo rí yín náà o. Ẹ má lẹ̀ mí mọ́ kàbá ò, torí ms bàbá kò tó ṣẹ́yìn o.
So ṣalálejò dá tó tẹ̀síwájú ẹjọ́ ìtópa àbí ay Prince Ayọ̀.
Prince Ayọ̀ wà ń bí àti tó pa.
Àbọ̀rúbọyè gbogbo lé o.
Yà bọ̀ ìbọn ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré contribute nǹkan kékeré kan lórí ọ̀rọ̀ àwọn ẹrú tó wà nílẹ̀ wa yìí. Tí a bá ń ka àwọn nǹkan tó wà nínú Quran gbà míì, wọ́n á nítorí pé kò sí ṣẹ̀ríà nílẹ̀ ní Nàìjíríà tí wọ́n lè lò bẹ́ẹ̀. Tá a bá rántí bóyá bí ọdún kan sẹ́yìn, nígbà tí àwọn àlùsúnà dé tí wọ́n sọ pé ọmọ ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí ìyá kò gbọ́dọ̀ kúnlẹ̀, gbogbo àwọn àáfàá tó kù ló fẹnu sí bẹ́ẹ̀ pé kọ́mọ máa kúnlẹ̀ mọ́. Tí náà ọmọ mi ò kúnlẹ̀ dọ̀bálẹ̀ fún ìyá ẹ̀ mọ́. So bó bá ṣe ń pọ̀ sí lọ́mọ ṣe máa implement gbogbo àwọn ṣẹ̀rí àwọn díẹ̀díẹ̀ yẹn. So bá ṣe ń ka kinní sí, ó dàbí pé Ọlọ́run ń ba àjẹ́ndà wọn jẹ́ ni. So mo kí yín gan, mo kí yín gan, débi pé tí bá ń sùn lójú oorun gan, gbogbo àwọn àyà tẹ máa ń kà fún mi, ó kàn máa ń bá àwọn jà látọjú oorun gan ni. So it's really like mi ò lè wo
Ẹ má lọ di bọ́sí lójú àlá o.
Mi ò lè sùn because ó really like, so that is another thing. Nǹkan tí mo tún fẹ́ sọ, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ ní orúkọ ẹrú Abdulmuftau Abdul kinní kan, tó bá dẹ̀ ní plan pé o fẹ́ travel, má try Europe rárá, especially Germany. Nígbà táwọn ẹrú yẹn tẹ̀ lọ commit suicide, tí wọ́n ti lọ pa terrorist, tí wọ́n ti lọ pa nínú àwọn ọmọ Germany ní tó ti ń ṣe concert, tí wọ́n ti lọ fi ọ̀bẹ gún wọn, tí àwọn ICC dẹ̀ sọ pé àwọn. So Germany rí, tẹ́ bá gbọ́ news lójoojúmọ́.
Ni èwo wa ni mo ní kó má sọ tiẹ̀ ni.
Ìyá ẹ̀dẹ̀ fílẹ̀ ṣé oní kan lẹ́fẹ́ mọ́ wọn lọ́mọ ni?
Ẹ jẹ́ kó ṣí máìkì.
Mo ń ṣajá náà sì ní ṣé báwọn.
Ó yà wọ́n olówó Èkó dákẹ́ jẹ́ mọ́ dákẹ́ ó dákẹ́.
Ok, ẹ jẹ́ kó ṣí máìkì. Aláàjì, ẹ ṣí máìkì yín.
Ó yá kí máìkì ẹ, aláàjì aláwọ̀ kú bá sílẹ̀kùn.
Aláàjì ẹlẹ́nu wẹ́rẹ́ baálé ilé o. Aláàjì ẹlẹ́nu wẹ́rẹ́ baálé ilé o.
Mo
Ronú ẹ̀ wò fóun tó o fẹ́ sọ.
Ẹ ló
No, kò tí ì ṣí máìkì, ẹ jẹ́ ká máa kọrin fún tó dé náà.
Dábàdà.
Aláàjì ẹlẹ́nu wẹ́rẹ́ baálé ilé o. Ronú ẹ̀ wò fóun tó o fẹ́ sọ, má dá lérú.
Egbe.
Wọ́n á rí ẹ pẹ̀lú ìwà rẹ. Gbogbo ẹ̀kọ́ tó bá mọ̀ sí kùn, kójú òdodo ló máa ràn ẹ́ lọ́wọ́. Aláàjì abúra má jẹ̀bi, ìyá sọ fún ẹ ò fẹ́ gbọ́.
Egbe.
Bàbá sọ ò fẹ́ gbà, tinú wọn lọ ń bá kiri bó pẹ́ bóyá. Aláàjì abójúbóra, wọn á rí ẹ pẹ̀lú ìwà rẹ. Gbogbo ẹ̀kọ́ tó bá mọ̀ sí kùn, kójú òdodo ló máa ràn ẹ́ lọ́wọ́. So àwọn máa sọ tiwa fún yín, àwọn máa sọ fún yín díẹ̀ díẹ̀ to get. Ẹ lè sílẹ̀ sí ẹ bá wa ṣẹ́nu ẹ lẹ̀.
Ọlọ́run máa tọ́ sí wa fún yín, àwọn máa sọ fún yín díẹ̀ díẹ̀.
Ẹ ṣí máìkì, ẹ ṣẹ́nu ẹ lẹ̀.
Wọ́n ní ẹ ṣí máìkì yín.
No, ó máa ṣí
Kẹgbẹ́nu sí máìkì kẹtọ́rùn aṣọ yín ṣe.
Ó máa ṣí mic fún ara ẹ sílẹ̀, ó máa ṣí mic.
Ẹ ló gbogbo lé.
Lórí ẹ̀ pé àáfàá yìí, wọn ò mọ TikTok ń lò ó, wọ́n ṣẹ̀ gbọ́ ni.
Wọ́n ní ó dà pé àwọn àfa àwọn ọmọ TikTok lò.
Ẹ tẹ́bi
Ẹjọ́ gbogbo lé ìyálájé ẹjọ́.
Ṣe rí ibi tí ó dàbí tẹ bá wo ìsàlẹ̀ fóònù yín, ẹ rí ibi kan tó ń pè ní mic, ẹ kàn tẹ bẹ̀. Ó máa
Ẹjọ́ gbogbo lé, síbí wọ́n ní wọ́n ń bá aláàjò kọ ni. Síbí wọ́n ní wọ́n ń bá aláàjò kọ àlejò àlá.
Àwọn Àwọn ẹranko, àwọn dìdìrìn.
Àlejò àlá.
Ṣèbí wọ́n ní wọn kì í bá àlá jókòó ni ẹ̀yìn sì bá àlá yín jókòó.
À ń gbọ́ lọ́n tóbi ni, à ń gbọ́ lọ́n tóbi ni.
Alájì, Alájì, Allahu Akbar, sẹ́mọ̀ páyé yín ti bàjẹ́?
Gidi gan.
Wọ́n ní ṣe wọ́n ní ṣe mọ̀ páyé yín ti bàjẹ́.
Ṣé ẹ mọ̀ pé bí ṣé ẹ mọ̀ bí àwọn NEPA ṣe máa hábìlì káàkiri?
Sẹ́mọ̀ pé ti sórí bú dànù, ayé rẹ ti ta dànù, wèrè débi ó kì èpè mọ́lẹ̀.
Gidi gan.
Mú mi o.
Eléri burúkú, wèrè ti dà fún tán.
Wọ́n ní wèrè ti dà fún yín tán.
Bóyá rẹ ti rọmọ bí báyìí, wèrè orí randanrandan.
Wọ́n lè rí rádaràdán.
Eléri ibú.
Wọ́n lé lérí ibú ni yín.
Jẹ́ n tún lò lọrin fún ọ, eléri ibú.
Wọ́n lé lérí ibú ni yín. Wọ́n ti lọ.
Tí ó ti gba sáìsì ẹ̀ báyẹn, ọjọ́ mi kò ní ṣe léyà mọ́. Ẹ jọ ẹnìkan tá a máa sọ nìyẹn, àwa ń ṣe tiwa jẹ́jẹ́ ni, owó àbí òde ń ṣépè fún wa, báwo ní ṣépè fún ẹ so.
Àwọn ń ṣe tiwa jẹ́jẹ́ ni, owó àbí òde ń ṣépè fún wa. Báwo
ló ti gbẹ́kọ̀.
Ilẹ̀ tí ẹ rí yẹn, òun ló ń bà ṣírí òkú tọmọdé tàgbà, ẹ wá náwó fánígílá.
Ẹyin kì í dádé.
Àṣírí òkú tọmọdé tàgbà, ẹ wá náwó fánígílá.
Wọ́n náà wá igi ládé.
Irun orí ń bà ṣírí orí.
Ẹjọ́ ẹgbẹ́ sí screen, fọ́tò ọmọ àlè nìyí.
Bàṣírí orí.
Ṣé fọ́tò ẹ̀ rèé?
Ń bàṣírí ọwọ́. Gbèsè gbèsè ẹgbẹ́ sórí bí.
Àáfà yahoo leléyìí o.
Ọ
Yahoo leléyìí.
Kaná ẹsẹ̀ o. Ń bàṣírí ẹsẹ̀ o.
Yahoo boy leléyìí jàre.
Ó sẹ́ni bí òpó.
Ń bàṣírí ẹsẹ̀ o. Àmọ́ wa ó sì ẹ máa mówó wá o. Ìyẹ́ oníbùrú mọ̀.
Lóye ayé ń bí.
Ìyẹ́ oníbùrú mọ̀. Oyè dúdú nílé ayé ń bí.
Orí ẹgbẹ́ lè ti burú, ó ti yé pupa.
Eléyìí ti yẹ, ó ti lo caro white dáràn.
Inú omi o.
Délé abúra.
Àjẹbí bóra.
Ẹ ń gbọ́.
Bóra jẹ̀bi dẹ̀ ni.
Ẹwẹ́nu bí ikú jòjì.
Tó láyé ṣe ẹ ń gbọ́.
Yahoo leléyìí ń ṣe, yahoo ni, ọmọ yahoo ni, àáfà yahoo.
Èmi bá mi wáré.
Ẹgbẹ́ ọmọ ìyá mi wọlé.
Mo ní kí n rí tèmi rò.
Ìwà pàdé mi. Yéé. Wọ́n tá ṣeré ayé o.
Égbè.
Ìgbéró mi gbére tèmi bọ̀, ẹni tí rẹ̀ bá wù ẹ́ pé kó náwó.
Ọ̀nà wa.
Ire ń tiwa o.
Bẹ́ẹ̀ ni o, ire ni tiwa.
Béèyàn bá ní ká má ṣe tiwa.
Bíjàpá bá sùn wá fàyẹ̀.
Máa dẹ̀yìn, máa dẹ̀yìn.
Ẹ̀yìn ẹ̀yìn lájọ alẹ́ fi.
Máa ṣẹ́gun ọ̀tá máa ẹ̀yìn odi.
Ọ̀tá máa rẹ́yìn odi.
Tọwọ́n lẹ́wọ́
Ọmọlẹ́wọ̀rọ̀.
Nǹkan tèmi mọ́.
Anígilájẹ́ Àyìnlá ọmọ Yusuf.
Irú ọmọ àwọn àpá tèmi mọ́ ọkọ̀ àtẹlẹ létí lẹ́kọ̀ọ́.
Wọ́n máa ń ṣe báyìí.
Nígbà wọn ọbẹ̀ mi ṣe ọdún nípa mọ́sá àgbẹ̀wò bọ́ra àní gbọ́kú
Àní gbọ́kú ẹ̀bọ, àní gbọ́kú wàlẹ̀.
Àní gbọ́kú ẹlẹ́mọ̀ṣọ́ mi o.
Kó máa ṣé kìí ṣe bọ̀bọ́ yìí ló gba 100,000 lọ́wọ́ obìnrin?
Ó lè jóun ni o.
Ah, òun ló máa jẹ́, òun ló máa jẹ́.
Sọ ẹ jẹ́ àtẹ̀síwájú, ẹ jẹ́ àtẹ̀síwájú àti fún ní àti fún ní sáìsì ẹ̀.
Yahoo boy ni.
Òun ló gba owó lọ́wọ́ ẹni tó fẹ́ ra àdìsí fún wa.
Ó lè jóun ni, ó sáré lọ kírètì ms bàbá àti fún ní sáìsì ẹ̀ báyẹn, kò ní ṣe léyà lọ́jọ́ mi. Ní sáìsì ẹ̀ báyẹn. Ọ̀rẹ́ sí ọjọ́.
Ẹ jẹ́ àwọn agbádùn ẹ̀ lọ báyìí.
Bàbá ti parí bírèkì wájà gbé sókè, afẹ́ máa tẹ̀síwájú.
Sókè.
Àwọn ẹrú àlá yìí, wọn ò mọ aburú tó ṣẹlẹ̀ sí Mọ̀mọ́dù fa kí tún fi fá sí.
Ẹ wá máa tó fọ́nì ni, ẹ máa tó fọ́nì ni, àfi yọ̀ wọ́n o. Tó bá jẹ́ sí wípé irú tó ṣe sí Ádámà, tó bá jẹ́ pé nìkan ló ṣe ni, ẹ wọ́n sọ pé torí pé kò mọ́ lọ ni. Dísìn gbogbo àwọn ọmọ sí Ádámà wọn rẹ̀ ọ̀tá náà bára wọn ṣe lẹ́yìn rẹ̀. Tó bá jẹ́ sí wípé ó bá jẹ́ pé ẹni tí ò ṣe mùsùlùmí kan ló ṣe ni, wọ́n mọ̀ nítorí pé kò mọ́ Ọlọ́run. Àwọn tó wá mọ Ọlọ́run kọ́, ẹ̀rí bẹ́yìn wọ́n ṣe rí. Pé kò mọ Ọlọ́run. Àwọn tó wá mọ Ọlọ́run kọ́.
Ọjà Àkànbí ní Èkó yẹn ti wá rí.
Lọ bọ̀bọ̀ yẹn ni wọ́n ti fọ́rí ẹ̀ mọ́ kaba.
So, àwọn tó wá mọ Ọlọ́run, ẹ wò bí láìpẹ́ wọn ṣe rí. Muhammad gan fún alára rẹ̀ tó mọ Ọlọ́run, ẹ wá dúró àgbákò tó ṣe.
Kò jẹun tẹ́lẹ̀ ni.
Wọ́n wá wèrè dé bí ó kì í èpè mọ́lẹ̀, ẹni tá yèrè ò tí ì dá, bóyá wèrè ṣẹ̀ṣẹ̀ jà sí yẹ tán ní bó ṣe wà ń tó wá bọ́ sọ̀rọ̀ láì ti ń pariwo. Àwọn àgbàjì wọ́n ṣoògùn ju tá ń dálẹ̀ lọ. Wèrè
Ẹ̀lò tẹ bá ti send request, ẹ̀ dẹ̀ máa mute tẹ bá ti tọ́ bá ti gbé yín sókè.
wèrè ní Nígbà tí ọba Ìlọrin ti jẹ, nígbà tí emir Ìlọrin ti jẹ, ó sì tẹ́ àwọn lọ́rùn kó sọ develop tó mú bá lọrin.
Ẹ àfàsọ̀lá.
Bí Ìlọrin yẹn ṣe wà náà ló ṣe wà. Ẹ́?
Tí bá dámọ̀ ní.
Rárá o, Tìjání àlélẹ́ yìí. Ṣé ẹ
Níyàsí lélẹ̀, Níyàsí lélẹ̀.
Níyàsí rè, Níyàsí rè.
Òun náà inú tiẹ̀ náà wúkú ni.
Eré náà ń pè ní Ṣéwù Kàólà, ṣèbí Ṣéwù Kàólà náà rè àbí?
Eléyìí náà máa fọwọ́ sórí.
Ẹ̀hẹ́, inú tiẹ̀ náà wúkú ni.
Eléyìí náà máa fọwọ́
Amẹ́ríkà lọ́n ló náà kú sí i.
Níyàsí lélẹ̀, Níyàsí.
Omi lùkúdì ni.
Èwo wá ní ṣéwù tẹ̀ sọ yẹn? Mo fẹ́ mọ̀ o, mo ní fọ́tò wọn lọ́wọ́ tó pọ̀ o.
Ṣé Ádámọ̀ ní Ìlọrin, èèyàn ọmọ Ìlọrin, ṣé Ádámọ̀ tán wà ní Babalágége?
Tó ṣe ìtẹnu ẹgbẹ́ báyìí.
Ẹ̀tàn slender báyìí.
Àwọn ọwọ́ mi ti bẹ́ pọ̀, ọwọ́ mi ti bá.
Ọmọ ẹ̀ ló tó ń sọ̀sọ̀kúsọ yẹn.
Gbogbo fọ́tò wọn ló wà lọ́wọ́ mi, kò sí fọ́tò àwọn bàbá àwọn òòṣà wọn tí ò sí lọ́wọ́ mi, kò ṣe léyìí.
Yes.
Àkọ́bí ọlọ́ba, mo smart débi. Gbogbo àwọn bàbá yìí, wọ́n ti sọ wọ́n dòòṣà o.
Ó rè, ó rè, ó rè, ẹ Babalágége rè.
Wọn ò dẹ̀ mú kankan wá sílẹ̀ Yorùbá fún wa.
Babalágége rè.
Kò sí dáadáa kankan tó gbélé ayé wọn sí bẹ́ẹ̀ ṣe wò
Ó mú nǹkan ó mú nǹkan wá, ó mú bíóbíó wá.
Tẹnu wọn papò yìí. Kí ni bàbá yìí, kí ló ṣe, kí ló ṣe lẹ̀ Yorùbá, kí ló.